Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a máa sétí gbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Jàǹdùkú kọlu olùwọ́de APC ní Ìbàdàn, Fọlárìn Auxiliary nàka àléébù síra wọn. N kò gbà pé omi ló wọ́ ọmọ mi lọ, wọ́n pa á ní, Bàbá Daniel. Jàǹdùkú kọlu olùwọ́de APC ní Ìbàdàn, Fọlárìn Auxiliary nàka àléébù síra wọn. Lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú APC ṣe ìwọ́de ìpolongo lọ́jọ́ Ìṣẹ́gun káàkiri àwọn agbègbè kan ní ìlú Ìbàdàn, ìròyìn ti jáde látọ̀dọ̀ àwọn olólùfẹ́ olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú náà, Sẹ́nitọ́ Teslim Fọlárìn. Fọlárìn ní àwọn jàǹdùkú kan kọlu àwọn olùwọ́de náà lásìkò tí wọ́n ń fi ìwọ́de ìpolongo ìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí í ṣe olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ìròyìn sọ pé ọkọ̀ ni àwọn jàǹdùkú náà gùn dé ọ̀dọ̀ àwọn kí wọ́n tó kọlù wọn lọ́jọ́ Ìṣẹ́gun tí ìwọ́de náà wáyé ní ìlú Ìbàdàn. Àmọ́ ṣá, Teslim Fọlárìn ti nà ìka sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé pẹ̀lú aṣíwájú ẹgbẹ́ alákòóso gáràjì ọkọ̀ ní ìpínlẹ̀ náà PMS Alhaji Mukaila Lamidi tí ọ̀pọ̀ mọ̀ sí Auxiliary. Ó ní àwọn méjèèjì yìí ló dúró gẹ́gẹ́ bí ìròmí tó ń lù fún àwọn jàǹdùkú náà. Nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun, Teslim Fọlárìn ní àwọn olólùfẹ́ òun ló fara ṣèṣe lásìkò ìkọlù náà. Ó ní ohun tó kù díẹ̀ káàtó lèyí àti pé ìwà ipá tó lè da omi àlàáfíà ni àwọn ọmọ ọlọ́kọ̀ èrò PMS náà hù. Ó ní láti ẹ̀yìn ni àwọn jàǹdùkú náà ti kọlu àwọn èrò tó ń wọ́de ọ̀hún bí ó tilẹ̀ jẹ́ pé iwájú ni òun wà. Auxiliary gangan ló ṣíwájú àwọn jàǹdùkú náà lágbègbè Ìyànà Lábìrìn ní àti máa lọ sí ọ̀nà ọjà Òjé ní ìlú Ìbàdàn. Àmọ́ ṣá, alukoro fún àjọ PMS ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹ̀mí Ọlájẹ̀lílì ti sọ pé irọ́ funfun báláú ni ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àjọ PMS ní ara ọ̀nà láti lè ta epo sí aṣọ àlà alága àjọ náà ni. Ó ti di ìwà àtiṣe ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa dá orúkọ Auxiliary nígbàkúùgbà tí wọ́n bá jáde láti ṣáà lè ba orúkọ rẹ̀ jẹ́ ni. Ó ní àlàáfíà ìlú làjọ náà wà fún àti wípé bí ètò àkóso ọkọ̀ akérò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe kẹ́sẹjárí làwọn ń lépa báyìí, kì í ṣe ọ̀rọ̀ wàhálà abẹ́nú tó ń wáyé lẹ́gbẹ́ òṣèlú APC. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni olùdíje fún ipò ààrẹ Nàìjíríà lẹ́gbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti mú ọ̀rọ̀ àkọmọ̀nà rẹ̀ "Èmi ló kàn, APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu" ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Isaac Ajíbóyè Ọmọdéwu ló sọ èyí lásìkò tí àwọn ọmọ ẹgbẹ́ náà kan ṣe ìwọ́de láti polongo ìbò fún ipò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwọ́de ìpolongo àlàáfíà náà tó wáyé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun bẹ̀rẹ̀ ní iwájú olú ilé ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwọ́de náà sì ló gbé àwọn dé agbègbè Òkè Odò, Ìbàdàn, èyí tó tún fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láǹfààní láti gbé ìwọ́de ìta gbangba fún àwọn olùdíje tí ẹgbẹ́ òṣèlú APC fà kalẹ̀ láwọn ipò òṣèlú gbogbo tó wà fún dídù lásìkò ètò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́dún 2023. Bí ó tilẹ̀ jẹ́ wípé àìfarahàn àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú náà kan níbi ìwọ́de ìpolongo náà sì ń tọ́ka sí iná aáwọ̀ tó ń jó láàárín ẹgbẹ́ náà, síbẹ̀ àwọn èèkàn olóṣèlú kan yọjú. Lára wọn ni olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Sẹ́nitọ́ Teslim Fọlárìn, Sharafadeen Alli, Fatai Buhari, Akin Alabi àti Lámídì Àkàlà. Ọmọdéwu ní olùdíje sí ipò gómìnà náà Teslim Fọlárìn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àṣà lílo àkọmọ̀nà Tessy ló kàn. Ó ní eléyìí tó ti di ìlúmọ̀ọ́ká pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí, àmọ́ ní ọ̀dọ̀ àwọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Tinubu ti yá ọ̀rọ̀ náà lò. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Teslim Fọlárìn tó jẹ́ olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti túbọ̀ tẹpẹlẹ mọ́ wíwàásù ìhìnrere nípa ẹgbẹ́ òṣèlú náà fún àwọn olùdìbò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, kò sí ẹni tí ó lè halẹ̀ mọ́ APC mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn alátìlẹyìn náà tó gbé àwọn káàdì pẹ̀lú oríṣiríṣi àkọlé bíi "Àwa ló kàn", "Jagaban ló kàn", "Tessy ló kàn", "Dìbò fún Tinubu" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Isaac Ọmọdéwu nínú ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò rí gbogbo ìbò ìpínlẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. N kò gbà pé omi ló wọ́ ọmọ mi lọ, wọ́n pa á ní Bàbá Daniel. Àdúrà tí àwọn òbí máa ń gbà ni pé kí Ọlọ́run má jẹ́ kí wọ́n fi ọwọ́ gbé ọmọ sin àbí kí ọmọ wọn má rin àrìnrà. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní àdúgbò Wákàjáyé ní ìlú Ìbàdàn nígbà tí ọmọ ọdún 10 di àwátì kó tó di pé wọ́n rí òkú rẹ̀ lẹ́yìn ọjọ́ kẹrin tí ó gba omi lójú àwọn òbí rẹ̀. Nígbà tí àwọn akọ̀ròyìn ṣe àbẹ̀wò sí àdúgbò náà níbi tí wọ́n ti rí òkú ọmọ ọ̀hún, ṣe la rí èrò rẹpẹtẹ tó pé síbẹ̀ láti wo òkú ọmọ náà tó ti ń rùn. Bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ẹnikẹ́ni tí ó lè sọ bí òkú náà ṣe dé ojú àgbàrá tí wọ́n sì rí i, àmọ́ bàbá ọmọ náà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé òkú náà sádùúgbò ọ̀hún ni. Nígbà tó ń fi tomijé tomijé ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, Michael Ayọ̀ọ́lá tó jẹ́ bàbá Daniel Ayọ̀ọ́lá ní ilé ẹ̀kọ́ ni ọmọ òun lọ tí kò sì padà wá sílé.
Ó ní gbogbo ìyànjú àwọn láti ṣe àwárí rẹ̀ ló já sí pàbó, tí àwọn ilé ẹ̀kọ́ sì ń sọ onírúurú ọ̀nà tí ọmọ náà gbà rìn. Ó ní wọ́n kọ́kọ́ sọ fún àwọn pé tíṣà kan ló rán ọmọ náà níṣẹ́, nígbà tó yá wọ́n tún sọ fún àwọn pé òun àti akẹ́kọ̀ọ́ mẹ́rin kan ni wọ́n dìjọ rán níṣẹ́. Ó fi kún un pé lọ́jọ́ tí àwọn ẹbí ọ̀hún digun lọ bá ọ̀gá iléèwé ẹ̀kọ́ náà ni àwọn rí òkú ọmọ náà ní ọwọ́ ìrọ̀lẹ́. Ẹ̀jẹ̀ tó gbẹ lára ìyá Daniel kò lè rìn, kò sì lè sọ̀rọ̀. Ó wà lórí àìsàn láti ọjọ́ tí ọmọ rẹ̀ ti sọnù. Nígbà tó ń ṣàlàyé ohun tí ojú wọn ti rí láti ìgbà tí Daniel ti di àwátì, bàbá olóògbé náà ní ìyá ọmọ náà ní ẹ̀jẹ̀ ti gbẹ lára rẹ̀. Ó ní láti ọjọ́ tí wọ́n ti ń wá Daniel ni ìyá rẹ̀ ti dùbúlẹ̀ àìsàn láì lè sọ̀rọ̀ tàbí rìn nítorí àárẹ̀ ọmọ tó mú. Bàbá Daniel fi kún un pé àwọn èèyàn kan ló pe òun pé wọ́n ti rí òkú ọmọ náà lójú àgbàrá, pé àgbàrá ló wọ́ lọ. Àmọ́ ní wọ́n pa ọmọ òun ni, tí àwọn èèyàn kan sì sọ fún òun pé àwọn èèyàn mẹ́rin kan ló gbé Daniel lọ. Bàbá Daniel tún ṣàlàyé pé ojú gọ́tà kan níbi tí àwọn ti gbà kọjá tẹ́lẹ̀ ni wọ́n há òkú ọmọ òun mọ́, èyí tó kéré púpọ̀ láti gba òkú rẹ̀. Ó ní àwọn tó pa ọmọ òun mọ̀ọ́mọ̀ há òkú rẹ̀ sójú àgbàrá ni, ó sì nira fún àwọn púpọ̀ láti fa òkú ọmọ náà jáde lójú àgbàrá kékeré náà. Bákan náà ló wá kọminú pé báwo ni àgbàrá ṣe lè gbé odidi ọmọ lọ tí àgbàrá náà kò sì gba bàtà lẹ́sẹ̀ rẹ̀ àti àpò ìwé rẹ̀. Bàbá Daniel, ẹni tó sọkún kíkorò nítorí ikú ọmọ rẹ̀ náà, wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn agbófinró àti ìjọba láti bá òun ṣe àwárí àwọn olubi ẹ̀dá tó dẹ̀mí ọmọ òun légbodò. Michael Ayọ̀ọ́lá ní òun fẹ́ ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ náà nítorí ewu ńlá gidi ni èyí jẹ́ tí kò sì sẹ́ni tó lè sọ ẹni tí irú ìṣẹ̀lẹ̀ náà lè kàn lọ́jọ́ ọ̀la. Ẹ̀gbọ́n Daniel àti àwọn alábàágbélé ẹ̀ báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ náà jẹ́rìí pé ọmọ dáadáa ni Daniel Ayọ̀ọ́lá tí kì í rìnrìnkurìn tó sì ní ìwà ìrẹ̀lẹ̀ àti ọ̀yàyà. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adéníyì.